Nísìn èní ní 21, àwọn football fans wọ́n ti ń lọ wo bọ́ọ̀ báyìí. Olúkálukú ti ń ṣe fàájì lọ. Nígbà tí society bá ń ṣiṣẹ́, bó ṣe láti rí nìyẹn. Compare sí ọ̀dọ̀ tiwa lọ́hùn tí gbogbo ẹ̀ rí jágbajàgba. So nígbà tí gbogbo wa bá ti jọ agree pé ká pull out, àwa náà ní football foundation tiwa tí kò ní dàbí èyí tí gbogbo èèyàn ń struggle nísìn. So Tottenham football ground àti kọjá ẹlẹ́nkan. These are the fans that are making their way to the stadium. So àwọn fans wọn tó ń lọ sí stadium, wọ́n lọ wo bọ́ọ̀. Bó ṣe láti rí nìyẹn. Ilé ayé ò le tó yìí rárá, but Ọlọ́run jẹ́ káwọn tiwa kọ́ lè gbọ́ àgbọ́yé. Ọlọ́run jẹ́ àgbọ́ àgbọ́yé. Àkọ́ show yín ní just a brief. Gbogbo àwọn fans wọn lẹ́yìn tó ti ń wọlé lọ yẹn, lọ wo bọ́ọ̀, bá fàájì lọ. Kálukú ti ń bá fàájì lọ.